Ṣé bàbá yìí ò ní í fi gbèsè pa wá báyìí ṣá? Ààrẹ wa, ọ̀gá ológun Muhammadu Buhari ti tún fẹ́ẹ́ yáwó mi-ín láti ilẹ̀ òkèèrè o. Bílíọ̀nù 8 owó dọ́là, 510 mílíọ̀nù owó yúrò. Lápapọ̀, owó náà ń lọ sí tírílíọ̀nù 3 owó náírà. Ká sọ tòótọ́, owó ńlá lélẹ́yìí o. Gbèsè burúkú lélẹ́yìí fún Nàìjíríà lásìkò tá a wà yìí. Bóníwá ti ń wí, tẹ́lẹ̀yìn ń sọ pé gbèsè tíjọba yìí ń fojoojúmọ́ jẹ ò dáa fún ìlọsíwájú orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ náà ni Buhari ń sọ pé kò sọ́nà míì tóun lè gbà, àfi kóun máa yáwó lọ ní tòun. Gbèsè náà ti lè báyìí débìí pé bí Nàìjíríà wa bá pa náírà 10 wọlé, náírà 9 nínú náírà 10 tó bá pa yìí, owó èlé tó lé lórí gbèsè tá a jẹ ni yóò fi san. Èyí ni pé bí Nàìjíríà bá ta epo bẹntiróòlù tàbí tó ohunkóhun tó sì pẹgbẹ̀rún 10 náírà, ẹgbẹ̀rún 9 nínú ẹgbẹ̀rún 10 yìí, owó èlé ní Nàìjíríà yóò fi san. Bẹ́ẹ̀ owó èlé tí wọ́n ń san lójoojúmọ́, lóṣooṣù àti lọ́dọọdún yìí kì í ṣòwò gbèsè tí wọ́n yá gan-an ni wọ́n ń san o. Èlé tó wà lórí gbèsè náà ni wọ́n ń san. Gbèsè wà ńlẹ̀ ńbẹ̀, ẹnìkan ò tí ì san án. Ọ̀rọ̀ náà lè débìí pé ẹgbẹ́ àwọn akọ̀ròyìn nípa ẹ̀tọ́ àwọn aráàlú ti dá a lábàá fúnjọba Buhari yìí pé kí wọ́n yórúkọ iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sétò ìnáwó, ìṣúná àti ìdàgbàsókè ọrọ̀ ajé padà, kí wọ́n kúkú sọ ọ́ di iléeṣẹ́ tó ń rí sí jíjẹ gbèsè látilẹ̀ òkèèrè, kí mínísítà wọn náà sì máa jẹ́ mínísítà àjẹgbèsè. Nítorí àwọn èèyàn náà láwọn ò ríṣẹ́ míì tí iléeṣẹ́ elétò ìnáwó yìí ń ṣe jù láti yáwó látilẹ̀ òkèèrè lọ. Ọ̀rọ̀ náà ò déédéé jáde bẹ́ẹ̀, gbogbo èèyàn ló ti bínú. Àwọn tí ó sì bínú sọ̀rọ̀ tútù, wọ́n ṣèkìlọ̀ fúnjọba yìí. Wọ́n ní gbèsè tó ń fojoojúmọ́ jẹ yìí, àkóbá ńlá ni yóò jẹ́ fẹ́ni yòówù tó bá gbàjọba lọ́wọ́ Buhari àti fún gbogbo ọmọ Nàìjíríà lọ́jọ́ iwájú, nígbà tí gbèsè ò bá jẹ́ kí wọ́n lè ṣohunkóhun nínú ayé wọn. Dájúdájú, níbi tá à ń lọ báyìí, ó kó àwọn òtòṣì ní Buhari ń kó wa lọ o. Àfi kọ́lọ́run gbà wá o. Àbí ńgbà tó jẹ́ ńgbà tá a bá pa náírà 10, 9 la ó fi sìnlé lórí gbèsè, tá a sì sinmi, tá a tún fẹ́ẹ́ yáwó míì sí i. Nígbà wo la ní bá débi tá a bá pa náírà 10, tá a fi gbogbo náírà 10 náà san gbèsè tán pátá? Béyìí bá wá ṣẹlẹ̀, tá a fi gbogbo owó tá a pa ṣèlé lórí gbèsè, tá a rówó san ojúlówó gbèsè, nígbà wo ni tiwa ò ti bá wa? Ohun tí Buhari ń ṣe fún wa rèé, nǹkan ti dàrú kọjá àtúnṣe. Àwọn wo ló ń bá Buhari ṣètò ọrọ̀ ajé yìí tí wọn ò sì rọ́nà míì gbà yọjú ká ṣáà máa jẹ gbèsè lọ? Gbèsè yìí làwọn ọmọ ọmọ owó máa san tí wọn ò ní tètè san tán, nítorí owó tí Buhari ń yá yìí kò sẹ́ni tí ó rí san tán lógún ọdún, òun yóò sì ti gbéjọba sílẹ̀, yóò ti bá tiẹ̀ lọ. Ẹ̀yin àgbààgbà ìlú, ẹ̀yin àgbààgbà APC, ẹ̀ sì bá wa bẹ Buhari yìí, ẹ ní kó má fi gbèsè pa wá o. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.